Ṣé kí n sọ̀rọ̀? Eléyìí tí mo fẹ́ sọ very short ni. Wàláì tàláì, gbogbo yín tẹ́ jẹ́ skin care, tẹ́ ìpẹ́ra yín skin care guru, tẹ́ lọ sínú, you slide into my DM, you are asking me what's that thing, you do I do training, please Frida, this, you want to know that thing. If you don't, I give you this is I just did this video 9:30. If you don't go and block yourself on my Instagram, I will munch all of you, about 22 of you. I'll munch all of you and I'll put it on Instagram. Go and start blocking yourself from now, because you see still the same you skincare people that you sat down today. Since yesterday, you'll be saying a whole lot of things about me because you don't know that skin thing that I did. You understand? My client actually asked for instant whitening, and I sourced for it and I delivered. Now, for me to go all the way to deliver, now you are saying it's skin cancer. Now you are saying it's skin con. Now you are saying skin cancer. Anyway, we won't use it in House of Frida. But you know I've delivered and I know about it. But there will be nothing like that in House of Frida. And for you people around that you say pé lọ wẹ̀ sí ẹ̀ lórí Instagram, ebi ò ṣẹ̀ sí ẹ̀ lẹ́ ń ṣẹ̀ sí because ẹ̀ lẹ́ ń po hypo, ẹ̀ lẹ́ ń po relaxer, ẹ̀ lẹ́ ń po bleach, ẹ̀ lẹ́ ń po Epsom salt mọ́ salt mọ́ cream, ẹ̀ lẹ́ ń ṣorí burúkú, ẹ̀ lẹ́ àwọn customer yín tó máa wá sọ́dọ̀ mi. Ẹ ní gbogbo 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 kíkíní, ẹ̀yin lẹ́ máa fún wọn patches, ẹ̀ lẹ́ máa fún wọn ní gbogbo ẹ̀, lẹ́ máa fún wọn ní gbogbo ẹ̀. Ẹ ti understand? Ní inú iṣẹ́ gbogbo wa ń gbìyànjú náà ni, kò sẹ́ni tó mọ̀ tán. Iṣẹ́ yẹn gùn, ọ̀nà ẹ̀ gùn, but tẹ́ bá kórí burúkú jókòó, tẹ́ fi pé ọ̀rọ̀ Farida lè máa sọ, ògún ló máa pa gbogbo yín tọmọtọmọ tìdílé. Iṣẹ́ tó jobless tọ́pẹ́ bí àmì ìṣiṣẹ́ 30,000 ní salary àbí 40,000, ó fi internet ó fi ń wà léwé time tó fi jókòó tó fi ń kọ turkey snake, they cook it, they roast it, they ṣe kíní kan. Àwọn yẹn ignorance ló ń bá àwọn èèyàn bọ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ skin care, tẹ́ pé gbogbo yín pápátá la jọ ń ṣe òwò yìí, tẹ́lẹ̀ wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀ jókòó, tẹ́ gádà, tẹ́ ṣe group, tẹ́ ń gbé picture, ògún ló máa pa gbogbo tọmọtọmọ tìdílé tìdílé, ògún ló máa pa yín, ẹ máa ṣubú dànù ni. Gbogbo yín tẹ́ kórìí mi níbi ní èyí, tẹ́ jókòó tẹ́ ń sọ̀rọ̀ mi. Some of my friends munch your conversation, some they recorded your voices, and some of them, they munch everything in groups, different groups that I've seen. And I know all of you that you are skincare this time. I'm sitting down, Bagada, I'm waiting for all of you. You understand me? So that is what I just want to say this night. Tomorrow, ẹ máa rí ní gbogbo yín. Eléri ibú ẹ ní wo tán season film ni. Ogun ẹ ti understand assignment mo gbélé lọ́wọ́ ẹ̀yin eléri ibú. Ẹ̀yin olòṣì ẹ̀ ní sùn.